Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ìyá mi olórin, tó o bá wẹsẹ̀ bìsàbìsà, má jara rẹ bọ̀.
Bisa. Allah.
Kì í ṣe gbogbo ẹni tó wẹsẹ̀ bìsàbìsà ló fi rọ́nà mu.
Má fọkọ.
Ìwọ wọṣẹ, ó wẹsẹ̀ bìsàbìsà, ó dẹ̀ ń rọ́nà mu.
Allah.
Kò sójò tọrọ tí ò ní dà.
Oh oh.
Chameleon, ọ̀gá tí ń rìn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ń forí gbà ká tó sọ frog, ọ̀pọ̀lọ́ tí ń jẹra ẹ̀ mọ́lẹ̀. Ọmọ olórin, ìwọ níjà lánàá, ìwọ níjà lónìí, kò dáa tó. Ó kọ mùsùlùmí ló sì ń jẹ́.
Allah.
Ó ṣe máa kírun, ó ṣe máa gbààwẹ̀, ó ṣe máa sin lọ́hùn, ó ṣe turn a new leaf. Ibi Ọlọ́run bá ní kéèyàn ọba rẹ̀ nínú ayé, kéèyàn try láti maintain ibẹ̀ ni.
Allah.
Kò sí always champion, current champion níbẹ̀. Gbogbo ẹni tó bá ti borí bá lé bí irin, bí irin tó le kókókó, tó bá ti fi ń gbá, tó fi ń gbá ọ̀pẹ, tó fi ń gbági, orí yẹn ó padà fọ́.
Allah.
Obele ìjà lẹ́nìí, obele ìjà lọ́la, ìdààmú olórin, ó sì fi làákàyè kún ọ̀rọ̀ ara ẹ̀.
Allah.
Àwọn kan ṣe wàhálà ju tiẹ̀ lọ tí wọ́n achieve nǹkan kan láyé.
Oh oh.
O sì fi ọpọlọ kún. You are talking too much, ọ̀rọ̀ rẹ ti pọ̀ jù. Bọ́lọ́mbà ti ṣèyàn lógo láyé, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán, kò gbọ́dọ̀ jẹun tán, ó dẹ̀ gbọ́dọ̀ sùn tán.
Allah.
Ọmọ manage gbogbo ẹ̀ láàrin ara wọn ni. Ìwọ nìkan ni ó fi mọ́tò kọlẹ̀ nìkan, ìwọ nìkan ni ó bẹ́ nìkan jà.
Allah.
Mo bí Ọlọ́run fún ẹ, ò ní parẹ́, ò dẹ̀ ní já wálẹ̀.
Àmín.
Àmì ètò dáa jù ní pé kó lọ sí lọ. Inna salata tanha anil fahsha'i wal munkar. Máa lọ kírun, ó kọ mùsùlùmí ló ń jẹ́. Má wo ohun tí ọ̀pọ̀ àwọn àfáà tí wọ́n fi ń lé ẹ̀yìn ọ̀dọ́ kúrò nínú ẹ̀sìn. Ìwọ náà níbi tó wúlò sí. Michael Jackson ó gba Islam kó tó jáde láyé, ó dẹ̀ lórí patókó tó ń tí bó ṣe jẹ́ pé orin ló ń kọ yẹn. Mi fẹ́ sọ̀rọ̀ lórí pé Islam permit or not lórí ọ̀rọ̀ orin, àmọ́ ronú wò, ọba tó gbé ẹ gòkè kò ní já ọ bọ́.
Àmín.
Ìwọ nìkan kọ́ ló ń jó lórin. Ẹ̀yin òbí tẹ́ bí olórin bisabisa, ẹ lọ tún ọ̀já mú, ẹ má jẹ́ kọ́mọ yìí jábọ́, ẹ má sọ kiri ní gbogbo bí ẹ jẹ́ káyé sọ yín lẹ́nu lórí ọ̀rọ̀ ẹ̀, torí ètò ti hàn ọ̀sán tá a mú lọ́wọ́ tó dùn ńlá mọ̀ bó ṣe dùn tó eléyìí tán tí ìgé ká fi sẹ́nu àmọ̀ bó ṣe máa rí o.
Allah.
Ẹ lọ múra sádùá lórí ọmọ yìí, ẹ bẹ̀rẹ̀ sí bí Ọlọ́run lọ́sàn-án lóru, ẹ máa sọ kiri. Tó bá fẹ́ sọ yín lẹ́nu, ẹ̀yin náà sọ létè, ẹ má jẹ́ kọ́ ọmọ yìí jábọ̀ o. Bídìí bá bàjẹ́ tán, tó nídìí ní ìjà.
Yóò dà.
Olórin bisabisa, pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ̀, máa lọ sin lọ́hùn. Àwọn tẹ́ ẹjọ́ ń kọrin hip hop, mọ̀mọ́ díẹ̀ nínú wọn tí n bá ń lọ nù rédíò, tí n bá ń lọ nù mọ́tò, tí n bá ń play rédíò, á gbọ́ mi. Bá a bá ń lọ ní títì, ọpọlọ tó bá sharp, ó máa ń tètè attract nǹkan.
Allah.
Nínú àwọn olórin tí wọ́n lọ síwájú, tí wọ́n ń bẹ síwájú rẹ̀, tí wọ́n sì ń bẹ dòní, nínú wọn ni Davido wà. Owó nìyẹn ń wá bóun ó ṣe achieve.
Allah.
He dey serve humanity. Kí ló ṣe wọ owó tó o bá rí lẹ́nì, tètè fi establish. Òjò kan ò ní ọ̀rọ̀ títí kó má dà.
Allah.
Má jẹ́ ó jẹ́ one way ní source of income rẹ. Wá oríṣiríṣi company tó tètè fowó ìdè mọ́lẹ̀. Nígbà tójò bá dá, wàá rí ibi tí wàá máa sá sí.
Allah.
Nínú àwọn olórin bẹ́ẹ̀ ní Davido wà, nínú wọn ní èwo tún ní Wizkid wà, nínú wọn ní Baddo wà, nínú wọn ní Qdot wà, nínú wọn ní wọ́n pọ̀ báwọn, nínú wọn ní Nice wà.
Q dot. Adékúnlé.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí nínú yín, ẹ padà, ẹ máa kírun.
Allah.
Kódà ètò lè kokoko nínú yín, Naira Marley, táyé tiẹ̀ lérò pọ̀ ní ọmọ ṣe gbogbo tó ń ṣe yìí.
Malian.
Ìfọ̀gbọ́n ṣe.
Allah.
Abẹ́ Ọlọ́run fún yín, kọ́lọ́run ó dá yín padà sínú ẹ̀sìn, kẹ́ ẹ lè dá Ọlọ́run mọ̀ ju bẹ́ẹ̀ ṣe mọ́ yìí lọ.
Àmín.
Àti dé òkè láyé kò easy. Ọba tó ní yín ló fi yín sẹ̀sọ́. Níjọ́ tí mo gbọ́, mo ń lọ ní títì ni wọ́n ń play rẹ̀, ọkàn ta sí mi létí. Mo gbọ́ tí Mali àbí kí ni wọ́n ti ń pè Naira Marley tó ń sọ pé èmi tí mo ké Kùránì, mo dẹ̀ ń ṣàdúrà mi, mo ní ah, mùsùlùmí lọ́mọ yìí.
Allah.
Ó lé mi tí mo ké Kùránì, mo ń ṣàdúrà mi, mo ń ṣàdúrà mi, mo ní ah, kọ́lọ̀nsì má jẹ́ káwọn àfa òtún máa kó bò wọ́n mọ́.
Allah.
Àwọn ọmọ yìí ó padà wúlò. Àwọn tí wọ́n ṣe mùsùlùmí, wọ́n ń fa àwọn ọmọdé lọ nítorí pé wọ́n tẹ́ red carpet sílẹ̀ fún wọn. Dípò táyìn ọ́fíìsì eléyìí kí kóbò ní right and left.
Allah.
Àfa kan ló ń ṣe mòlúdi njó ní wọ́n ló pe ọlọ́sẹ̀ bisabisa pé kọ́ àbí mòlúdi òun, àwọn èèyàn bú rẹpẹtẹ, mi ì bá wọn bú.
Allah.
Tó bá jẹ́ pé àníyàn rẹ̀ kì í ṣàníyàn kó gbowó lọ́wọ́ ọmọ yẹn, Ọlọ́run lè lò láti dá ọmọ yẹn padà, tí ọmọ wa sin Ọlọ́run, tí ọmọ sin Ọlọ́run tààrà.
Allah.
Bàbá Barrister onífújì, ẹ wo bó ṣe sin lọ́run tó kó tó kú, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ ayé ẹ̀, ẹ wo bí tó parí ẹ̀ sí.
Allah.
Ó parí ẹ̀ sí bí kò ń sin lọ́run. Bóyá tó bá pẹ́ láyé jù báyẹn lọ ni bóyá àbá pa orin tì, torí ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ orin. Nítorí náà ọmọ ẹ olórin bisabisa, Ọlọ́run ò ní tiẹ̀ wo.
Àmín.
Ọba mi ó bùn ẹ ní sùúrù.
Àmín.
Ọba mi ó fún ẹ lọ́gbọ́n tó fi mánéjì ayé.
Àmín.
Ọba mi ó fún ẹ lọ́gbọ́n tó fi dá ayé mọ̀, tó fi mọ̀ pé ojú méjì láyé ní, ẹni ayé bá ń yẹ kó máa ṣọ́ra. Ọba mi ó kọ́ ẹ lẹ́kọ̀ọ́ lọ́nà dáadáa, àwọn òbí àwọn á jèrè ẹ ju bí a ṣe lérò lọ.
Àmín.
Gbogbo àwọn tẹ́ ẹ jọ jẹ́ bí gbogbo wọn náà lọ́lọ́run fà lọ́wọ́ gòkè.
Àmín.
Àmọ́ lọ ní ìwà, ìwà àmọ́ jáàyàn bọ́ fẹ́yìn ọba níwà, lọ ní ìwà, ìwà àmọ́ sọ ẹni wájú dèrò ẹ̀yìn, ó ní dèrò ẹ̀yìn o.
Àmín.
Ọba tó ní ọ̀dẹ̀ ní firari.
Àmín.
Mo wá bí Ọlọ́run fún ẹ, kọ́lọ́run ó bá mi pè ọ́ sínú ẹ̀sìn, kọ́ dẹni tí ó mọ̀ sin lọ́hùn. Tó bá ti ń sin lọ́hùn, ìwọ náà rí i pé àwọn sètáni bìsàbìsà tí ń tẹ̀lé ọ̀hún, ó rí i pé kọ̀ọ̀kan ni wọ́n máa padà lọ́ba dẹni àpọ́nlé yányán.
Allah.
Nínú àwọn tí wọ́n tún ń kọrin, ètò kọrin Ìgbòho sámọ̀ mi, ìwù náà ń gbìyànjú. Gbogbo yín bẹ́ẹ̀, orúkọ mùsùlùmí ń pèrè lọ́mọ Mọ́ríámọ̀, ètò túmọ̀ sí pé àpẹẹrẹ ẹ̀sìn ń bẹ nínú ìdílé rẹ, má sọ ẹ̀sìn nù. Ìwọ náà mú ẹ̀sìn mọ́ tó gbé dání, máa sin lọ́hùn, máa kírun. Inna salata tanha anil fahsha'i wal munkar. Alukuran lẹ́ni tí bá ti ń kírun, gbogbo sẹ́ bú ọwọ́ ẹ̀ ní ọmọ bọ́ lọ́kọ̀ọ̀kan. Àbí Ọlọ́run fún yín àti gbogbo àwọn ọ̀gá yín nínú onífújì àti gbogbo ọ̀gá yín nínú oníjìta, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ wó. Àmọ́ ẹ fi wà kún, ẹ fi wà kún tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ gbé dání ọ wà confusing tẹ́lẹ̀ kẹ́ ẹ tó tún mọ́ wà níwà kún. Ọlọ́sẹ̀ bisabisa ò ní ṣubú o, àmọ́ lọ́ọ́ fi wà kún. Ìláyé ìwà ìdú ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Ọlọ́run má jẹ́ àṣẹ wàhálà lórí asán, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́sẹ̀ mi.
Sàmí o.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́
sẹ́mi, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́sẹ́ mi o.
Kẹ́ni ẹlẹ́ni máa
jẹ́sẹ́ mi.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ Ẹ wá rí i níparí, kí lorúkọ Idris ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin?
sẹ́mi. Bobrisky.
Bobrisky, etí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́. Tó o bá change, wàláì, tó o bá bá ilé ìdíwájú Ọlọ́run, ẹ ò èèyàn ò lè bá Ọlọ́run dáadáa o.
Fìtínà ni.
Fìtínà rẹpẹtẹ lélẹ́yìí tó ń fà yìí.
Allah.
Ẹ̀yin àfáà tẹ̀ ń lọ ṣàdúrà fún Bobrisky, ẹ ṣàdúrà fún kọ́lọ́hún yípo ni.
Ó yípo ni.
Ẹ bá sọ̀rọ̀ kó parí dèrèdè jágbajàgba yìí tì ní.
Allah.
Èyàn ò lè ṣerú eléyìí kọ́ bọ́lọ̀ dáadáa.
Oyè bóra mọ́.
Àbí Ọlọ́run fún wọn náà kó o lè padà, Idrisu, kó o ṣèyàwó, kó o níyàwó, kó o bímọ. Gbògìlà tí ń bẹ lábẹ́ rẹ tó ń da nǹkan bò, tó ń fi wá ń fi nǹkan kọ́fà rẹ̀ kí nǹkan wọn lè wúlò fún ẹ.
Allah. Ó fi fóbi
Torí bó o ṣe ń bá lọ yìí, ò ní fẹ́ fẹ́ yàwó nítorí owó tó ń rí. Àdánwò ni o. Anábì ní gbogbo obìnrin tí bá ń ṣe bí ọkùnrin àtọkùnrin tí ń ṣe bí obìnrin, ó nínú ẹni Ọlọ́run bínú sí ni wọ́n wà. Ọlọ́run ò ní fẹ́ rí wọn lọ́jọ́ gbèǹde kìyàmọ̀.
Àwọn akásá.
Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ṣẹ́gbọ́n ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ hùwà re nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Ẹni fẹ́ lọ ájì ìrọ̀rùn, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold.
Bàdó.
Àwọn alálàájì wa, pẹ̀lú ògo Ọlọ́run, kò lè tójọ́ 7 mọ́ tí kónkálukú fi wà nílẹ̀ mímọ́ báyìí. Ọlọ́run kò ṣe ní rọrùn fún wa.
Àmín.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, umura August ń bẹ o. Bá a bá ti ti ájìdé nínú oṣù July, à ń lọ sí umura Muharram, oṣù àkọ́kọ́ nínú Islam, oṣù tí wọ́n máa ń sí Kaaba, tí wọ́n máa ń fọ̀. Tètè darapọ̀ mọ́ wa, owó tí ò gara ni. Umura December náà ń bẹ, a wà ní Saudi láti December 26, a wà ń bẹ di January 4. A wà lọ sí Dubai, a lọ́jọ́ 3, a padà wálé, a rìn káàkiri ìlú Dubai láti tún mọ àánú Ọlọ́run tọ́lọ́run ṣe sílùú yẹn. Bákan náà, ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, Ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Ilẹ̀ tá à ń ṣe promo lọ́wọ́ ẹ̀ nísìn, òun lélẹ̀ tó wà ní Ayétòrò, ìrìnsẹ́jú 2 ní láti tó ge láti Redeem Camp lọ́nà Ìbàdàn Lagos Expressway. Láti Redeem Camp, ìrìnsẹ́jú 2 ní lẹ́ẹ̀fi yà sínú ìlú Ayétòrò. Ilẹ̀ wa tá a pè ní Gold Estate, òun lẹ́ẹ̀kan níbi tílùú yẹn pín sí. Ibi tílùú yẹn pín sí gangan ní Gold Estate wà. 1,050,000 ní promo price yẹ fún iléyà promo. Yọ wà bẹ́ẹ̀ títí tí ó fi di ọjọ́ iléyà tí í ṣe on the 9. Lẹ́yìn ọjọ́ iléyà báyìí, yọ padà sí 1.5 million. Sàrà lélẹ́yìí, ẹ tètè wá kó jẹ rush rush. Ọlọ́run ó sì fa àlùbáríkà sí. Èmi gangan ọkọ̀ lé sáàrin yẹn, torí mo rí pẹ́ni tí bá ń gbé bẹ́ẹ̀, ìlú Èkó ní ń gbé, ọkàn wà lóògùn State ní Èkó ní ń gbé. Ẹ bá wa dòwò pọ̀. Bákan náà, ilẹ̀ ta ní ní ọ̀nà Ìbàdàn sí Ìṣẹ́yìn, buy one get one free. À ń ta tẹ́lẹ̀ ní 750, buy one get one free. Nítorí ọ̀rọ̀ léyà, iléyà promo, ajá wálẹ̀ ₦570,000. Tó o bá ti ní ₦570,000 lọ́wọ́, á kó éka 2 fún ọ. Kódà bọ́ sanwó 100 acres, 200 acres lákò fún ẹ. Ó fèsì títì tó lọ láti Ìbàdàn sí Ìsẹ́yìn ní expressways, ibẹ̀yẹn náà ńlòun náà fèsì. Àwa nílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ ilé kíkọ́ tàǹtà lálàpákó, ó sì remain ₦600,000 per plot. Òun náà fèsì express, ọ̀nà Ìbàdàn sí Èkó ni, ó fèsì express ní just ₦600,000 per plot. Anìkanlẹ́gbẹ̀ẹ́ kò jìnnà sí, òun náà fèsì express ní, farmland àti industrial something lòun, ìyẹn just ₦1 million per acre. Plot 6 ní bẹnu acre kan. Àwa nìkan nínú tó wà lẹ́yìn ibẹ̀ yẹn náà, just ₦550,000 per acre. Ilẹ̀ tó dáa ni, fóònù débẹ̀, electricity ń bẹ́ẹ̀, good road ló débẹ̀. Àwa nílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ẹ bá wa dòwò pọ̀. Àwọn eléyìí là ń ṣe tí ò jẹ́ ká jẹ haram. Àwọn eléyìí là ń ṣe lọ́lọ́run ló ń sábàbí tí ò jẹ́ ká débi tí ń jẹ haram, la fi yàtọ̀ sí majority àwọn tí wọ́n ń jí sí Ọlọ́run. Ló fà á tó jẹ́ pé kò sẹ́ni tó lè bú wa àárí tiẹ̀ rò tọ́ra bísí kọjá kárí tẹni tí ò wúlò nú ayé rò. Nítorí náà, ọmọ ìyá mi, ẹ mọ́ ọmọ yín wá sílé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Ilé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School, a ní school tó dáa, a dẹ̀ ní boarding house tó dáa, a dẹ̀ ń ṣe tàfídùl Quran níbẹ̀, a sì tún nílé kéwú lọ́tọ̀ níbì kan náà, àdúgbò Ọjọ́ nìbàdàn ńlọ wà. A school wa sì tún wà ní Ọ̀yọ́ náà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni wọ́kọ̀, ẹni wáyà mẹ́jẹ̀rà kalẹ̀. Text message tó o bá ń bẹ ní Nàìjíríà, ibi tó wà náà. Ẹ̀yin tẹ́ ń pè wá lọ́tún ló sì wí pé ẹ dákun, mo fẹ́ fọkàn London, kò possible. Ibi ọba wà náà ló ti wá pé Nàìjíríà lọ wà, ibẹ̀ láti wọkọ̀ tàbí ìyàwó fún ọ. Ara Amẹ́ríkà wà fara Amẹ́ríkà, ara London wà fara London. Mọ́sàyọjú ràn, jókòó ń bí ọ wà, má lọ jẹ́ gold digger. Tọ́lọ̀ ń bá kádàrá abẹ mọ́, ọlọ́mọ bó ṣe débẹ̀. Nítorí náà, ẹ̀yin tẹ́ wà labroad, ẹ lo WhatsApp number 08057818180. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Nàìjíríà, ẹ text message 08057818180. Ẹ̀yin tí ń bẹ Nàìjíríà náà tí ò bá fẹ́ dọ́fíìsì wa, tó fẹ́ lo WhatsApp bí àwọn aráàlú òyìnbó, WhatsApp ni wọ́n náà ó lò, 08057818180. Gbogbo ọ̀rọ̀ yòókù tọjọ́ mọ́rọ̀ business, 08035066122. À ń fi nọ́mbà yìí síta kẹ́ ẹ lè máa béèrè ìbéèrè tó bá rú yín lójú nípa ẹ̀sìn ni. Àwọn èèyàn ti sọ nọ́mbà yìí di nọ́mbà báárà, ó ti wá pọ̀ jù débi pé ó ti sú wa. Ọlọ́run dẹ̀ láà gbọ́dọ̀ jágbe mẹ́ni tó bá ń béèrè. A situation téèyàn 100 or more than 100 on daily basis tí wọ́n mọ text message pé ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. A sì ń pò òṣèlú, a dẹ̀ sínú àwọn tí wọ́n ń wa epo Nàìjíríà, à ń sìn wọ́n bá ń tọ́lọ̀ ń fún wa o. Bẹ̀tẹ̀ eléyìí ti pọ̀ jù, kò jẹ́ ká láǹfààní àti máa lè dáhùn béèrè mọ́ on daily basis. Nígbà bá ní message lórí WhatsApp nìkan tó ń lọ síbi 3,000, nínú 3,000 yẹn, 2,000 ní ẹ̀bùn mi ní nǹkan, ẹ̀bùn mi ní nǹkan, ẹ̀bùn mi ní nǹkan. Àní mele tá a kà mọ́, àní lè dáhùn èèyàn lóhùn. Níta ti torí ẹ̀ gbé nọ́mbà yìí kalẹ̀. Àmọ́ pẹ̀lú lè lóòótọ́, àbí Ọlọ́run kó fara dẹ̀yìn. À ń ṣe eléyìí tágbára wa ká o, but àwa kọ́ ni bàbá Tinubu tọ́lọ̀ ń ṣe lólówó ayé, àwa dẹ̀ kọ́ ni bàbá Buhari tí ń bẹ́ ń jọba, àwa dẹ̀ kọ́ Làtíkù tọ́lọ̀ ń ṣe lólówó ayé. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dákun. Ọlọ́run ó bò yín láṣìírí, Ọlọ́run ò ní febi pa yín, Ọlọ́run ó bá tún Nàìjíríà ṣe. Kì í ṣe pé àfi eléyìí láti fi sahun bẹ̀ tó ti pọ̀ jù ní. 08035066122.
66122.
Ìláyà aláùsá tí mo ń bẹ̀ Má jẹ́ ń ṣe wàhálà Lórí asán, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́sẹ̀ mi.
Mò ń bẹ̀ ẹ́ o. Àmín o.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́
ṣẹ́ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.